Ọ̀rọ̀ wọn ganu sí wọn ò ganu kọ̀ọ̀kan Wasiu Ayinde o, a ṣẹ̀ṣẹ̀ mọ́ ìgbéraga, ìgbéraga, ìgbéraga yẹn ló kó bá ṣàìtàn níjọ́ kínní àná tọ́lọ́hún parí iṣẹ́ lára ànábì wa Adam aleyhi salatu wa salam nínú suratu Sọ́ọ̀d. Kí lọ́lọ́hún sọ fún ànábì Adam? Kí lọ́lọ́hún sọ fún àwọn màláíkà? Ọlọ́hun náà yìí màláíkà, ẹ kí Adam. Gbogbo wọn kí Adam, Ìbílísù nìkan ni ò kí Adam. Tẹ́ bá ti lọ́ọ́ wo Wasiu Ayinde, ẹ ti mọ̀ pé Ìbílísù ni. Ìgbéraga, ìgbéraga yẹn ni. Ẹ wo bí ṣe ń wò, ẹ wò, ẹ wò, ẹ wo bí ṣe ń wò àwọn àfa. Ẹ̀yin náà ẹ wò ó. Ìgbéraga ló kó bá ṣàìtàn lọ́dọ̀ Ọlọ́run. Ó wá yanu wá sọ pé àwọn àfa ganu lẹ̀. Àkíyèsí sì lélẹ́yìn náà fún gbogbo wa. Ẹ jẹ́ ohun tá a bá ní, ẹ jẹ́ ó tó wa. Ẹ fọlówó lẹ̀ sáyé olówó, káàfà odó láyé àfa olówó ló yẹ kó máa wá àfa. Salamu alaikum.
Àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ̀. Àwọn àfáà wọn lọ́bẹ̀ ìbínú bu wọn wá ṣe kí ni wọn á ganu sí. Níyẹn àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ̀. Àwọn àfáà wọn lọ́bẹ̀ ìbínú bu wọn wá ṣe kí ni wọn á ganu sí. Níyẹn àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ̀. Àwọn àfáà wọn lọ́bẹ̀ ìbínú bu wọn wá ṣe kí ni wọn á ganu sí. Níyẹn àwọn àfáà wọn rí bẹ́ẹ̀ nílé bàbá mi ń fìdí pọ̀tẹ̀.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run, èyí ní fún àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí ó mú mi wá sí orí ẹ̀rọ ayélujára lásìkò yìí ni ọ̀rọ̀ tí ó ń lọ tó gbàgbóró kan lásìkò yìí nípa gbólóhùn àwọn àáfàá lọ ganu. Èmi ò bú ẹni tí ó sọ bẹ́ẹ̀. Tá a bá kíyèsí ẹni tó sọ̀rọ̀ yìí, á rí i pé nínú àkórí bí nǹkan bá ti rí, mo bẹ lọ́hùn pé ni mo fẹ́ máa sọ o. Ọlọ́run méjì àṣìṣọ ò máa kọ́ àmọ́ sí o. Ẹni tó sọ̀rọ̀ yìí kò nífẹ̀ẹ́ kéèyàn liability, ó kórìíra rẹ̀ pọ̀, kéèyàn ká jókòó yà kalẹ̀ kó máa jẹun ajígbọ́n ni. Aláàjì ti kórìíra rẹ̀ ti pẹ́ nínú ìṣesí. Tẹ́ ẹ bá kíyèsí, ẹ rí i pé nínú ọ̀rọ̀ gan tí máa ń sọ, tẹ́ ẹ bá kíyèsí dáadáa, tẹ́ ẹ bá kọ́ wo ìjókòó orú ẹ̀ka tó wáyé rí, bóyá bí òkú ọ̀kan nínú àwọn onífújì ni. Nígbà tó báwọn àfáà tẹ́ wọ́n tẹ́ aṣọ ọgbọ́n agbowó lẹ̀, ó ní ẹjọ́ ẹ̀yìn àfáà wa, Ọlọ́run ti rọ kálukú lọ́rọ̀, wáàsí ni kẹ́ ẹ ṣe fún wa. Ọláwùjọ àwọn táà jẹ́ onífújì gẹ́ńdàrú, ó ní ẹ ṣe wáàsí fún wa, kẹ́ ẹ jẹ́ kí kálukú ọmọ ààyè rẹ̀ kọ́kàn àwọ̀ gbọ̀n jìnnìjìnnì. Láti pé tó béèrè lọ́wọ́ yín jọ̀ náà nù. Síbẹ̀ náà mo ní gbogbo ẹ̀ padà já sí. Ẹ̀ ń bá wo kíni fídíò yẹn, orí mi máa wo ọ̀rọ̀ àwọn afá púpọ̀. Ẹ sábà ní wá nǹkan, sábà ní wá nǹkan, ìbí ọjà sí káyìn náà nù. Èmi máa ń kíyèsí Aláàjì púpọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí máa ń sọ. Ẹ̀rì kókó rira kéèyàn kan jókòó kalẹ̀ kó pé òun náà ń ṣiṣẹ́ yàtọ̀ sí eré fújì tí ń ṣe. Ó ní ọ̀pọ̀lọpọ̀ bísínẹ́sì míì torí nǹkan bá ń pè é pamọ́ nílùú wa Nàìjíríà tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ti sọ iṣẹ́ àfáà di nǹkan oúnjẹ. Bákan máa tá a bá ti ráwọn èèyàn tàbá lọ bí súnmọ́ ọmọ kan, a sọ di àfi ká sọ àdùn gbèsè ń bẹ. Gbogbo eléyìí èsè ní ẹ̀fín dá àfáà mọ́. Ẹnu mi gbà torí alhamdulillah gbogbo wa náà là ń kọ́ máa ń kéwú táwọn tá a já àfáà. Ṣùgbọ́n síbẹ̀ náà kì í ṣe bísínẹ́sì mẹ́rin márùn làwọn gán ní táwa náà tó ń ṣe. Lórí kẹ́ni tí ò bá tó nǹkan kan, wọ́n má lè ṣe fáàrí tí ò wúlò níwájú èèyàn ni. Kì í ṣe torí nǹkan méjì. Àwọn àfáà ó yẹ ká lọ yí padà, ó yẹ ká rọrọ̀ sí ìpèníjà, ó yẹ ká rí nípèníjà. Àwọn tí ń bá wí kì í sáwọn àfáà àti ẹ̀ gidi. Sọ́dọ̀ bàbá wa Farouk Almiskinu Billah, mufti gbogbo Ìlọrin, wọn àwọn àgbẹ̀ àfáà tí ó nìṣẹ́ òun bísínẹ́sì àfáà gidi tó ní owó tiẹ̀ yàtọ̀ sí pé à ń lòdì à ń lọ kínní. Ẹ̀ ń bá mọ̀ wọ́n dáadáa yọ mọ̀ fẹ́ alhamdulillah, kọ́lọ́n tó máa lékún dáadáa ní. Kì í ṣe irú àwọn báwọn ẹ̀ ń bá wí, kì í ṣe irú àkọ̀ọ̀kan náà tí mo mọ̀ ẹ pé ààyè ò lè gbà mí láti máa dákọ̀ tí Ọlọ́run ṣe lóore fún ní kálukú. Kì í ṣe irú wọn. Ẹ tí ó bá jọ wọn, oníkó náà lọ gbìyànjú kó rí pé òun jọ wọn, kó rí pé òun gbìyànjú òun náà jọ wọn lójú ọ̀nà dáadáa. Ìyẹn ló dáa jù. Kì í ṣe àwà débi ń súná ọ̀tọ̀ lágbowó lálẹ́ àfọwọ́gbowó kọ́mọ ọmọ gàn. Ọlọ́run jọmọ ọmọ ọ̀rọ̀ sọ, Ọlọ́run bá ní sọmọ yìí ní ọmọ dáadáa, Ọlọ́run jẹ́ ọmọ rìnrìn.
Ọlọ́run abẹ́ ọ̀nà àánú rẹ̀ méjì ọ̀sẹ̀ rú ẹ arúgbó nǹkan yìí ẹ kó sábẹ́ pé Ọlọ́run mẹ́ni sọmọ yìí dáadáa. Tí ẹ bá ti mú wa ó ti dá. Ẹlòmíà ní kọ́ọ́bà kò bá ń kọ́ọ́bà kò bá ń ẹni tó gbóní bá ń bẹ lápò rẹ̀ ọ̀ya rúdà alẹ̀ rúdà alẹ̀. Owó eléyìí ń dọ̀tí ìjà àfa kọjá wọn tí nǹkan òye kí wọ́n máa ṣe àdáyẹrí pé bàbá rẹ̀ pé báwọn àfẹ́ ilé yìí ti rí ni àwọn àfa máa rí. Ọlọ́mọjọ máa tún orí báyìí. Ó rí bẹ́ẹ̀ lóòótọ́, tọ́lọ́pọ̀lọpọ̀ ti yẹ̀yẹ́ ìjà àfa rẹ̀, ó ti yẹ̀yẹ́. Ó lè fẹ́ ọ̀ya kásàkà ókè, ọ̀ya kásàkà rọ̀, ọ̀ya ẹ máa wojú sọ́mọ̀ báwọn, ẹ má yájú, ẹ di ojú oró kan. Iná àti iná tá a fẹ́ kà yọ gbà kẹ́ ẹ díjú kan ni o, torí náà ni òdìjí ẹ fọ́ lójú ṣé ọba iná àti iná sọ̀kalẹ̀. Gbogbo ọ̀rọ̀ jagajaga, ọ̀rọ̀ tí yóò wúlò. Wọ́n máa ń ṣe nǹkan míì láwọn àwùjọ míì tí ń kọ́ àwa náà pọ̀ nǹkan mi tí orí ọmọ àròyìn pé ah, irú àwùjọ burúkú jágbajàgba òun irú àwùjọ yìí. Mo wà lóde kan rí, mo bá rí tí àwa ti dìde àti ń lọlé, àtàjọ lọ, wọ́n bá pé bẹ́ẹ̀ ni tàbí tó bá sojú ń jọ náà, abárí tí ń fa wàhálà lẹ́yìn àgbo. Kí ló dé? Àbẹ́ẹ̀rẹ̀ èlò lápá, àwa ti dìde, kí lọ́kàn lọ́fẹ́ ló èlò lẹ́pa, ṣé owó òde láyé yìí ó fi máa ṣayé rẹ̀? Àti ń lọ gan, labárí pé wàhálà ń pọ̀, làbá dúró ní ẹ̀ bá èèyàn yín yẹn ju wàhálà tí ń fà. Mo bá sọ̀kalẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àáfàá tí yóò gbowó ọlọ́ọ̀tọ̀. Ẹni ọba gbowó ní òde kò láǹfààní àti tọ̀. Ó tún sọ fún pé má bá ń dẹ́rù ẹ̀ wò mọ́, bí ọba ti ń gbowó ò gbọ́dọ̀ dìde láti lọ tọ̀. Ó ní àgbẹ̀ tó ti dìde tó lọ tọ̀, nǹkan ó ti ṣe owó ọkọ̀ kó gbogbo ohun tó wà lápò ẹlẹ̀ pátá ọ̀jẹ̀ ká mọ̀. Wọn ló ṣe le tó báyìí ló ń gbogbo ohun tó yẹ pa tí ó máa di pé èèyàn gbọ́dọ̀ lọ tọ̀, kò gbọ́dọ̀ lọ yàgbẹ́ torí kíni, lórí kíni. Ẹ má jẹ́ àgbé ayé wa lé orí owó tọ́rọ́kọ́bọ̀, owó rádaràda, owó ọlọ́mọdé ó dùn mí, mọ́jẹ̀dí ó dùn mí. Ẹgbẹ́ tí wọ́n bá ti yẹ fún èèyàn gan bí kó o fẹ́ra káàdì o fi repo tó yẹ kó o fi sínú, kì í sọ owó tẹ̀yà máa fi gbọ́ bùkátà ọ̀yá ẹ̀ bá ń kọ́ ilé ńlá kan ní owó àgbẹ̀. Ó yẹ kó rùn sí ìyàn débẹ̀ ni tí mò ń sọ, kó rùn sí ìyàn débẹ̀. Gbogbo ohun tí Ànábì wa Muhammad ò ṣe, táwọn sọ àbá rẹ̀ ò ṣe, táwọn tọ́tẹ̀lé wọn ò ṣe, gbogbo ẹlẹ́yìn àfáà ti fi lọ́lẹ̀ lónìí. Ẹ pè yẹn wáàsí, ẹ gbowó wáàsí lọ́tọ̀. Ẹ jáwọn èèyàn ti ẹ̀rá pẹ̀rẹ̀ rẹ̀, ẹ bọ̀rọ̀ Ọlọ́run ni ẹ fẹ́ gbọ́. Ó ṣe di nǹkan pé ọyá ẹ̀kọ́ lọ rí akọ̀wé mi, ìbá ilẹ̀ ẹ̀kọ́ fún un kó tó di pé máa wá owó nǹkan báwọn ọ̀dà ní jẹ́ wọ́n yẹ̀yẹ́ ìjà àfáà yín ní ẹ fi ń yẹ̀yẹ́ ẹ̀mọ́ ẹ là. Ẹ̀ bọ́ wí ní òde kan tí mo wà ní bóyá lánàá ni ìkànnì ọ̀yá ẹ lọ kó gbogbo àfáà lu yín wá, àfáà lu tíá. Ẹ bá ti ń kó gbogbo àfáà lu wa, ọ yọ àwọn èèyàn gidi lẹ̀ ń bẹ. Kì í ṣe gbogbo àfáà tó máa ti ń ṣe kò lè dáhùn rúpù bá wọn. Gbogbo àti ẹ máa rẹ̀ yín lẹ́fàá torí ẹ ti rí yín rí pé bàbá ti ní wọn wá ní ìṣòwò òkùnjẹ èlò náà ni wọ́n wàá bùn tán. Ẹ ìjà àfọwọ́ pé èèyàn ọmọ ṣiṣẹ́, mo ti wí rí táwọn èèyàn bú mi bú mi, àwọn ẹ̀yin tẹ́ ẹ bú mi náà máa gbọ́ ní ìsìn tẹ̀ni àá ládùúrà ọdún tó yà lóun lé kéèyàn tó máa wá ṣiṣẹ́, kéwìrì ọ̀là lùbáríkà nù, kéwìrì ta ló lálùbáríkà tẹ̀ ń ti ń ṣiṣẹ́. Mo ti ń wí fún yín ti pẹ́ pé kálukú lọ níṣẹ́ gidi lọ, ìyàwó kọ́ ní mọ́ ìjà àfa rẹ̀. Gbogbo àwọn Abubakar ni, Umaru ni, Uthmanu ni, Ali ni, wọ́n níṣẹ́ tí ń ṣe. Ànábì wa Muhammad gan darandaran ni níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀, ó sọmọ ọ̀dọ̀ kó tó di pé Ọlọ́run tún ṣe oore tọ́pọ̀ fún, kó tó di pé Ọlọ́run sọ di ànábì Ọlọ́run, gbogbo nǹkan ló ṣe rí. Ó sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá wa Khadija. Èé ṣe ẹ̀yìn gbogbo àáfàá tó ní ọ̀fẹ́sẹ̀ kankan sí agbàgbé Muhammad àfa ntọ́lọ́ ń gbélé alẹ́ òfin ká ṣe iṣẹ́ wa gan. Ìlọlọ́run sọ fún Suratul Jumu'ah àkùnrin àyà kejì ẹ̀ àti fọ́kọ̀ Ọlọ́run wá sọ kúrò lọ́dọ̀ àṣetọ́ ní ẹni ẹ̀kọ́. Ó ní wọ́n ládìí bá fil ummiyina rasula, ló bá òjíṣẹ́ dìde minhum nú àwọn tí wọ́n máa kọ tí wọ́n mọ nǹkan kà. Kí ni sẹ́tọ́lọ́ ń gbélé ànábì wa Muhammad lọ tó jẹ́ sí àwọn àfáà gan, yatlu alayhim ayati, máa ka àwọn àyà Ọlọ́run fún wọn. Wa yuzakkihim, máa fún ọmọ, máa fún ọmọ kò nu ẹbọ ṣíṣe, kò nu jágbajàgba tí ń ṣe kiri. Ó ní wa yu'allimuhumul kitaba wal hikma, máa kọ́ ń tẹ̀ra Ọlọ́run, kódà máa kọ́ ẹ ní ọ̀rọ̀ ọwọ́ ànábì ní ń pè ní hikma láàrin àdìsí ní àwọn tẹ̀sí ìrúpè bó o sì ní hikma, máa kọ́ alẹ́kọ̀ọ́ ọgbọ́n, wisdom, máa fi kọ́ wọn. Èwo ni ọ̀dánù rẹ̀? Ànábì òkú ní sọ ọ̀rọ̀ fẹ́nu tẹ́lẹ̀, wọ́n máa yá ń tẹ̀kọ̀ ánilẹ̀ hawa. Iṣẹ́ tọ́lọ́ ń gbélé àwọn ànábì Ọlọ́run lọ́run ló gbé lẹ́yìn àfáà náà lọ. Ètò àádọ́de kẹ́ ẹ sọ ewu nǹkan jágbajàgba játijàti ẹni tó tún ń ṣe ní Aláàjì tó tún ń ṣe onífújì ẹni tí ń wí fún yín nù, ó ti ń wí tí gbàgbé ń wí ní ọjọ́ òwúrọ̀ èmi láàbò ti sọ mu ní ó tó kàn tí ń wí lẹ́sọ̀ fún wa ni. Àwọn àfáà ní ká lọ yí padà, ìwúlò àbúrò lọ ganu kalẹ́ onílé, ṣé wọ́n pè ọ́ ni?
Àwọn àfáà tí ẹ lọ níjọ wọn ń ṣe ìdá kò sọ pé ẹ ganu. Ẹnu tí èmi kàn ń rọ Aláàjì sí ni pé ẹnu bí bàbá wa mufti gbogbo ìlú Ìlọrin, bàbá wa àlùbáríkà, kọlọ́mọ alẹ́kùn dáadáa wọn, bí ẹ ti fẹ́ ṣe àtúnṣe lórí ọ̀rọ̀, kódà kó ọ jẹ́ pé ráàyò kan bẹ́ẹ̀ fún ọ lẹ́yìn lẹ́yìn ẹ̀, ó kọ́kọ́ tún ọ gbọ́n tí ẹ wíwùn, ọ gbọ́ pé ah, orin tẹ́ ẹ wíwùn o, kì í sì ṣe owó àwọn àfáàmọ̀ bá wí aká ti fẹ́ baṣẹ́ ìjà àfa ìjẹ́ o. Ọ̀rọ̀ tó dáanu tí ó tu gbogbo èèyàn nú. Ẹnu bá a ti rúdù sáwọn nǹkan ọkà mi la, a lè mọ́kà sí rudeness, ṣùgbọ́n kò dáa tó, kò dáa tó. Torí ẹ̀ tí Ọlọ́run palẹ̀ nínú ẹ̀ tí ń pé á ṣe báyìí, á gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ní kí n ṣe o, ọ̀dà gbogbo ẹ̀yà àfa ẹ̀ má bínú o. Kọ́ wá dẹ̀yìn ọ̀rẹ́ yìí kẹ́kẹ́ wá tó sọ lọ́rọ̀ padà hàn ètí ń pè ní ìjẹ́ ọmọnìyàn dáadáa nìyẹn, tí mo sì mọ̀ pé àtúnṣe ó tó ba lọ́dọ̀ tí yín náà lógo ọlọ́. Ká lọ ọmọ gbogbo àyẹn tí máa gbé ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ká dòde ká ti rògbò bùkátà lé lórí. Ọwọ́ tí ń fúnni ó lóore jù tí ń gbà lọ. Yẹ́dùlà kúlíyà ni khairun min yadi sufla. Ìsàlẹ̀ lọ́wọ́ ẹni tí ń gbà ní máa wà gbogbo gbà, ẹni tí ń fún yẹn òkè lọ́wọ́ rẹ̀ wà. Ẹ má bínú bí àsìkò ti gbà mí mọ́ni. Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa. Nígbà àyè bá tó gbà wá lógo Ọlọ́run, á tó fẹ́ lójú báyìí lọ. Ọlọ́run ṣàtúnṣe gbogbo wa, yóò ṣàánú wa, yóò ṣèlè fún wa. La hawla lana wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹgbọ́n tí mo fẹ́ wí dáadáa, àwọn Lárúbáwá wọ́n ní alimẹ̀sáàrú kàhápẹ́dì lẹ́yìn. Tí wọ́n bá lọ ní igbó tó lọ ṣẹ́gi lálẹ́ lóru, kò sí tí ò ní ṣẹ́mọ́gi. Wọ́n bá ń to igi pọ̀ mọ́ra wọn, ejò lè wọ àárín igi, ò ní mọ̀. Àwọn kẹ́ńkẹ́ lè wọbẹ̀ tó ò ní mọ̀. Àkekèé lè wọbẹ̀ tó ò ní mọ̀. Nígbà wípé inú òkun ìlú rẹ̀ ò sì múná lọ́wọ́, wọn ò gbóná kankan dání. Igi tó wá ṣẹlẹ̀ o, tó bá wá dì tó gbé orí, gbogbo aburú tó wà nínú igi yẹn náà ló lè délé. Kì í ṣe kó lè ṣèwọ nìkan láburú, yóò tó ṣe ara ilé ìwé láburú. Aburú yẹn ó tó lè dọ́dọ̀ àwọn ará àdúgbò láti ibìkan sí ibìkan, aburú yẹn lè máa tàn káàkiri. Àwọn àfáà wa ní alimixar, ẹni tọ́rọ̀ ẹ̀ bá ti pọ̀jù tó ṣe pé kò sí tí ò lè sọ, kàhá péde lẹ́yìn, ó dà gẹ́gẹ́ bí ẹni tó lọ ṣẹ́gi lóru ni. Bó ṣe lè fa burú sí rẹ̀, tó lè fi ṣe ìyàwó, tó lè fi ṣàwọn ọmọ náà, ló lè kó wàhálà yẹn ran gbogbo aráàlú torí bẹ́ẹ̀.